Assalamu alaikum, assalamu alaikum, assalamu alaikum, yeah.
Assalamu alaikum. Peace on
Wealth creation through entrepreneurship.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tán ní kí wọ́n bá wa.
Torí ta bá ní kí ni problem ayé ìsìn, kí ni?
Owó ló ń wá o.
Owó ni.
Owó làwọn yẹn ṣàn wá.
Bismillah.
Mi ì mọ bówó ṣe tọmọ drug, kò yé mi.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bismillahirrahmanirrahim. Qala rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. I'm Mansura Taiwo Shukru, and this is Surura. Like you seeing value in us and calling us to come talk about wealth creation through entrepreneurship in the halal way. And I pray that Allah use this opportunity to open our minds and our mindset to start something for ourselves and tá bá dẹ̀ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká túbọ̀ tẹra mọ́ in the halal way. So my sister will take over. Okay, so Jazakallah khairan, like my sister said, everyone for having us. Thank you so much. We are going to start with, first of all, my grandpa, my late grandpa, Alhaji Abdul Wahab Adisa Shodende. He used to say when we were small, he told us that tí èèyàn bá máa ṣoríire ilé ayé yìí, ìyẹn gbọ́dọ̀ kọ́ nǹkan mẹ́ta. Kí ni nǹkan mẹ́ta yẹn? He said kéèyàn kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ Islam, kéèyàn wá kọ́ ẹ̀kọ́ Western education. The third one is kéèyàn wá kọ́ iṣẹ́ ọwọ́. When he said it that time, it didn't have any meaning to me because we were still small then. And when we now finished secondary school, our late mom, she now told us to go and learn fashion. We went to boarding school now. So we are like the big girls in our area. We lived in Oshodi. We grew up in Oshodi all through our life. So we're like the big girls in our street. Mommy now told us to go and learn fashion. Ah! It looks so demeaning, like, ah, this is not, it's not demure now. You get what I'm saying? So we're like, ah, mommy, ah, lè kó ṣe tailor, ṣé mo lọ kó ṣe tailor, ṣé mo bí àlè ṣoríire ni? My mom now said something that tó bá di ọjọ́ kan, tẹ bá wẹ̀yìn nínú èpè àti àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí mi. Our mom is late now, but I want to tell you that anytime I wake up, I just say, ah, Mom, ẹ ṣé. I'll just say it out of, because I understand what she said that time when she told us to go and learn that tailoring. And do you know the funniest part is that it's not even only tailoring we learned from her. My mom sells fabric in Oshodi market. She didn't even allow us to learn how to sell clothes in the market. Sábà ní ẹ̀yin ilé ìyá ìbejì ní káwọn máa bọ̀ lóṣòdì kó wá máa bá yín tajà. Mummy mi ní à nǹkan tó ọmọ mi ń ṣe ju eléyìí lọ. Because she knows that what she leaves in us is better than what she's going to leave for us in terms of property. So gbogbo abiyamọ tó wà níbí báyìí, mo fẹ́ kékeré pé nǹkan tẹ́ máa fi sínú àwọn ọmọ yín in terms of ìkọ́ ẹ̀sìn, ìkọ́ ìwé àti ìkọ́ iṣẹ́ ọwọ́, ẹ jẹ́ kó jù nǹkan tẹ́ máa filẹ̀ fún àwọn ọmọ yín lọ in terms of property. So my sister will go on now. Okay, when we talk about wealth, we are talking about ọlá. Gbogbo wa la fẹ́ lówó, la fẹ́ lọ́lá, la fẹ́ kọ́lé, la fẹ́ ra mọ́tò. But the greatest of it all, òun ni impact tí a bá ṣe sí àwọn èèyàn tó wà ní around wa. Òun ni ọlà tí wọn ò lè gbé tà. I don't know if I'm making sense. So through this, we want to create wealth through entrepreneurship. We are Muslims here, alhamdulillah for that. But ẹ má jẹ́ ká yọ̀lẹ. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ òwò kò gbọ́dọ̀ yọ̀lẹ. And business is not just about ká máa ra ká tà. It's short, it involves service rendering. So we can, tá bá ti bímọ or tá bá ti rí àwọn ọmọ tó wà lára wa, nǹkan tó bá good at, let us try to encourage them towards that thing they are good at. Gbogbo bàbá tó bá jẹ́ doctor, ó ṣe Ọlọ́run ò sọ pé gbogbo àwọn èèyàn náà máa di doctor látara rẹ̀. Ọmọ ẹlòmíì ó lè good ní painting. Bí wọ́n pé tọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní máa paint bá máa pa, ṣé wọ́n lè tún bíbá yìí ṣe? Àwọn ọmọ míì wọ́n good ní cleaning, kọ́ máa tó nǹkan. When you encourage them towards that part, they will be able to make a living out of that part and also create jobs for people through that part. So ẹ̀yin òbí wa, mo fẹ́ fi èní, mo fẹ́ fi bẹ̀ yín ní pé kẹjọ kẹ́ máa encourage àwọn ọmọ yín sí nǹkan tẹ́ bá mọ̀ pé wọ́n like láti máa ṣe. Me and my sister, my mommy notice that tí wọ́n bá wọṣọ pé ìbejì ni wá, tó bá fẹ́ wọṣọ, tó bá fẹ́ jáde, or tó bá normal, méjì méjì ló máa ń wọ̀. Mummy sí pé ẹ̀yin ẹ̀ like fashion, ah, mo ti gbọ́. So wọ́n rẹ̀ wá tẹ́ tàbí jáde secondary school. Mummy wọn ni ẹ̀ mo fẹ́ kẹ́ mọ wàhálà tèmi náà máa ń ṣe kí n tó ra aṣọ fún yín, because if my mommy should buy, like, if my mommy should buy pink scarf for us, it has to be that exact shade of pink scarf. We don't go out without that exact shade. Nítorí àti marry sí ló jẹ́ ká máa try láti máa yí díẹ̀ díẹ̀ o. Wọ́n máa ń pè ẹ́ ẹ́ nígbà fẹ́ fi wàhálà pa, because you will see one shoe here now. We're like, "Mommy, fún mi gangan ni mo fẹ́ exact one." Ẹ rí black ni mo máa ń ṣe bí black lélẹ̀ ilé kò jẹ́ brown, navy blue ànígbà.
So ìgbà tó sọ wá sí ibi tá a ti ń kọ́ṣẹ́ tailor, a bẹ̀rẹ̀ sí ní máa ránṣọ. Tí ẹ̀yìn kejì bá fẹ́ ránṣọ, we have to pick the very very best. Mummy ti mọ̀ pé ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ fashion, jẹ́ tètè tì wọ́n síbẹ̀ kí wọ́n máa rán aṣọ wọn, nǹkan tó bá wù wọ́n ní kó wọ̀. Alhamdulillah pé pẹ̀lú bá ṣe ń wọ̀, Ọlọ́run fi àlùbáríkà sí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ látara wa. Ọlọ́run ti mọ̀ pé àlùbáríkà tí Ọlọ́run ti fún wa látọ̀dọ̀ ọ̀run wá pé ẹ̀yin ìbejì lẹ́yìn, nǹkan tẹ̀yin máa tà ní fashion. Àmọ́ ọmọ fashion nìkan náà kọ́, a tún ṣe decoration. Tá bá gbaṣẹ́ decoration, a máa tún hall ṣe, a máa ṣiṣẹ́ kọjá bí ẹni yẹn ṣe rò pé a máa ṣe decoration, rò pé àwọn mìíràn kò máa gbaṣẹ́, máa ṣe decoration, máa lọ. We want to stand to make sure that everything went as planned till the end of the party. Are you sure there was a job we got? I think one of our brothers was around. Wọ́n sọ pé ìwọ̀n ọmọ ẹgbẹ́ ń ṣe bí ọmọ ọ̀dọ̀ fún ìyàwó. And that is what they call event coordination after he's given the bride service. And but somebody talking about complaint, I just said, "Hey, don't talk to me like that. You are here waiting for me to bring money to you. Ṣùgbọ́n ṣé tí mo ṣàtà kí n tó mú owó wọlé wá fún yín?" Mo ní màá dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n sọ pé àwọn ẹ̀gbọ́n ẹ ló ń ṣe aṣẹ́wó lójú títì tó ń kùnrin tó ń gbé wọn jùlẹ̀. So tó bá sọ pé mo ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, iṣẹ́ ọmọ ọ̀dọ̀, kí ni iṣẹ́ ọmọ ọ̀dọ̀? Ìyàwó fẹ́ múra, mo bá a ṣe scarf ẹ̀ dáadáa, mo make sure pé aṣọ wà well covered. Ah, owó ó pọ̀ lẹ́wà, you know all those kind of care. It's not everybody that sees it on their big day. And you see people doing that and you're trying to say, ẹ wọ́n ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. My dear, wọ́n ní pé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà ló máa ṣe láti fi là. Just do it for the sake of Allah and earn your Allah source with your full chest. Ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, my dear young sisters here, if you want to start any trade or business, look for something you have passion in and go into that. So that when you are working tirelessly, you won't feel it as if you are working. It will just be as if, ah, I'm just doing what I love. Kò ní dàbí iṣẹ́ lójú ẹ̀, but you're actually doing something and you're making money out of it. Thank you.
Okay, so I'm going to start from, I'm a sustainable person, I'm an environmentalist. So of course I have to talk in a sustainable manner. No matter the kind of entrepreneurship you want to go into, make sure it is a sustainable business. So because a business that's sustainable, tó yẹ pé tá bá ṣe, the next generation, they will meet it and they will keep on with that thing. But before we go into that, there's something we call the SMART goals. So for your business, kí ni SMART goals tá lè ṣe fún àwọn business wa? Number one, is your business sustainable? Is it measurable? Is it attainable? Is your business realistic? And does it have a time bound? So tá bá délé, ẹ jẹ́ kí ká jókòó ká rò pé ṣé nǹkan tí mo ń ṣe yìí, is it because if the SMART goals yìí náà, under tá bá ní ká wò túmọ̀ ẹ̀ náà, ìdí halal náà ni. Because halal is specific. Ó ti sọ fún yín pé halal lélẹ̀, you cannot do bye bye like this. So when we get back home, let's do that. But let me now break it into it. There's something we call family SMART goals. Because if you want to succeed in your entrepreneurship, tí ilé ò bá ti tò, there's no way you will succeed in your business or at work. There's no way. So now for families, now let's quickly chip in into family. There's for family SMART goals. I used to say it everywhere I go to. As a father, do you smile every time in the house? I know the responsibilities are tiring. I know you are tired, our daddies and our mommies. But when you get home, daddies and mommies, please smile to your children. When some people, so that's for specific in terms of family SMART goals. Another thing is money. We need to help money in a halal way. Another thing, the A in the SMART goal is, are you accessible to your children? Fathers, when last did you hug your daughters? "My darling, you look beautiful." My daddy have ever told me I'm beautiful. And I wish that the next generation can tell their daughters that, "My daughter, you are beautiful." If your daughters hear you say that every day, "Daddy, my daughter, you are beautiful. My daughter, you look so brilliant." Even if your child is not brilliant, tell your child that thing. It will boost their self-esteem. Don't talk down on your children's effort. Fathers, did you tell your children, your sons, "I'm proud of you"? Do you pat them in the back? Those little, little things, they are things that all these people, other people, they do to their children, and it looks as if they are doing something big. In Islam, Ọlọ́run ti perfect Islam fún wa. So that's in terms of the SMART goals. Then the R is that responsibility. Our previous speaker said earlier on that the responsibility of a mother, a father cannot do it. The responsibility of a father, a mother cannot do it. So in the house, the responsibilities in the house, how are we doing it? Ọjọ́ wo lẹ tẹ̀ ti gbé family jáde pé let's go on family trip? Okay, we cannot afford family trip. Let's go to ShopRite. You can even do window shopping. And when you go with your children, you don't have money in your hand. Ẹ gbọ́ story àfáà tó sọ fún wa, fani pé àfáà yẹn kò lówó lọ́wọ́, ó ṣàgbéga because he has taqwa that Allah is going to provide for him. Ẹ̀yin náà ẹ kọ́ ọmọ yín, ẹ mú wọn lọ sí ShopRite. You have shop, you have malls around. Ẹ tó ọmọ yín bá ti sùn kan ní ẹ ṣàdúrà fún daddy pé kí daddy yín lówó. Ọlọ́wọ́ wọlá ń pé àwọn ọmọ yín ṣàdúrà fún yín tọkàntọkàn, and Allah will provide for you. Most families, especially Muslim families, we don't even do family outing. We don't do get together. Ẹlòmíì tẹ̀lé kọ́tọ́, ẹlòmíì kò rí daddy àti mummy ẹ̀ kọ́ hug ra wọn rí. Yes.
We don't even, and you know what? We need to show our children what love is in the house if we want them to thrive in their entrepreneurship journey. Another thing is the time bound. How many times do you spend with your children in that? I mean, wàhálà àwọn ọmọ yẹn ti pọ̀ jù. Eh? Wàhálà ó di 9 kí tó wọlé. No, don't do that. When your children sees you often, no matter how you talk to your daughters anyhow and you make them feel good. Because you, the father, you tell them every day. So please, that's for the SMART goals in terms of the family. Although we also have what we call the entrepreneurship SMART goals. Mo ti sọ yẹn earlier, there's something we call family assets. There's something we call the goal assets. Kí ni goal ta fẹ́ set fúnra wa in terms of business tí mo ti ṣe lélẹ̀, owó tí mo ti pa lélẹ̀, nínú owó yìí, how much are we investing back into the business? All these are what we need to learn as a Muslim, and Allah has perfect the thing for us. Ẹ̀yin náà rí ìyàwó Khadija, she was a business tycoon. So look at your daughters and tell your daughter, "My daughter, you are beautiful. My daughter, you are smart." When you get home today, tell your daughter, "My daughter, I am proud of you. My son, I am proud of you." And with that, you have processed good things into their life.
Okay, so mo fẹ́ ká wo nǹkan. Ṣé rí fóònù tó wà lọ́wọ́ wa yìí? It's a tool for us. But àwọn èèyàn, or probably we are just trying to limit ourselves behind bars. Tí wọ́n bá tẹ ẹlòmíì mọ́nú ilé, àrà tó máa dá lórí fóònù ẹ̀ kò ń ṣe kékeré. But ẹ má jẹ́ ká limit ara wa with what we can do. For everything, there is a good and bad thing out of it. But for us, we actually chose the social media space to be effective over there and to make positive impact in people's life. Kí n tó lè make impact nílé ayé èèyàn, mi náà gbọ́dọ̀ ti make impact nínú ilé ayé tèmi náà. Ṣé get? So mo fẹ́ bẹ̀ yín, if you want to start a business or start a trade or start a service, please always make sure you make very good use of the social media space. Don't be the typing warrior tẹ́ máa ṣépè fún yàn ní under blog post and all of that. And sometimes we just burn data watching videos, watching other posts of other creators. We are a creator of Allah's creation. Ṣé get? So I'm using this opportunity to beg us that whatever business we want to do, let us start it in the halal way and let us come online. Ṣé rí owó tá à ń make nínú ṣọ́ọ̀bù ilé wa, tí ẹ bá come online, you will make times 10 of that money because Ọlọ́run ti fi àánú síbẹ̀. Kí Ọlọ́run dẹ̀ wọlá dáadáa táwa náà ń rò pé àwọn náà fẹ́ fi impact sáwọn èèyàn, kọ́lọ́run túbọ̀ tan ìmọ́lẹ̀ sí ayé wa. Ẹni tó bá lówó ló ń ṣe sàdákà ò ṣẹ́ mọ̀ṣá. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe, ẹni tó bá fẹ́ lówó, ó gbọ́dọ̀ sọ pé ẹ mo fẹ́ jẹ́ kó rí mi pé èmi náà mo ń polówó ọjà online, mo ti big jù yẹn lọ. Oh, it's big, my dear. Do you know they said Khadija, the wife of noble Prophet Muhammad sallallahu alaihi wasallam, they will travel from that their city out to all of gbé ọjà wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ká ní ayé social media, do you think they will not show us the process of when they were walking on their horses, on their camels and all of that? Do you think they will not show us the process? Or imagine if we had records of all those processes. You know how many people it would have inspired now? Ṣé rí àwọn òbí wa, wọ́n ti try. But then we should not limit ourselves to business mommy, business mommy, tó bá yẹ pé èédú ló ń tà, you can bring it on social media. People are looking for ways to get that èédú, to get the supplier. Tó bá yẹ pé omi ni mummy ẹ̀ ń tà ládùúgbò, you can make positive impact with that omi. You can reach more people. Èèyàn kọ́kọ́ lè wò ó ṣùṣù pé ní wò ó, ẹ bá mi fún àwọn mọ́ṣáláṣí kan tó ní kíní fẹ́ fún wọn lómi. Tó bá jẹ́ pé aṣọ dẹ̀ ló mọ̀ ọ́ rán, ọlọ́gbẹ̀ rán àlàálì, má bá wọn rán ti haram. Iṣẹ́ tó bá fẹ́ rán ti haram, tún sọ fún wọn pé ẹ wò ó, lè máa wọ fọ́kọ yín nínú ilé. Àwọn obìnrin ni mo bá rí o. Ẹ sọ pé lè máa wọ fọ́kọ yín nínú ilé. Kò ṣe iṣẹ́ tí kò tí redefine business yẹn. It is actually like to the wọ́n máa ní ẹ ṣáà jáde kó máa ta kí ni ẹ. Ẹ sọ fún wọn pé èmi ò ní kẹ́ wọ̀ níta o. Àwọn ọkọ yín ni mo ní kẹ́ wọ̀ fún nínú ilé. Ẹni àwọn ènìyàn sọ fún mi tí màá rí wọn ní ẹ lè wọ́n kí people self esteem yín nínú ilé, because when you wear something and you are beautiful, you are, ah, èmi lọ Ọlọ́run ṣé mi ló dá tó báyìí. No, you walk around, you appreciate Allah for his creation on you, and you ask Allah for what you want. Ṣé rí àwọn Muslims gbà mí àti wá yọ èlòmí ò máa fẹ́ gbà lẹ́yìn Ramadan. Ramadan ló káwọ́ gbogbo wa kó. Ẹ jẹ́ kí Ramadan ẹ̀yọ́ kásọ́pá fẹ́ organize program yìí lọ́jọ́ Sunday ní ẹ̀yìn Ramadan. Tàbá rí èèyàn 10, I try, because oníkálukú ti gba oníṣẹ́mo lọ, ó wà ń bẹ́ and all of that. I'm not saying it's not good, it's short, it's very, very good. I'm just saying that we need to learn how to fast. We need to learn how to pray. Ṣé ọmọ tí ẹ̀ bá ti kọ́ bọ́ ṣe ń ṣe tajud kó tó kúrò lábẹ́ yín, wọ́n fi lè wọ yunifásitì, ó máa le. Ìṣòro ńlá kan ló máa le débi pé máa sá débi pé a máa sáré kàtàkàtà kiri. But when we tó bá ti kọ́ bọ́ ṣe ń kírun nínú ilé, ta ti ń yan nọ́fìlà, ta ti ń ka Quran, ta ti ń ṣe àzíkìrì, tẹ́ pé akọlù akọṣe alhamdulillah, alhamdulillah, alhamdulillah. When people are even gisting around you, you are not there. You are busy reminiscing and talking to Allah, praising Him, appreciating what He has done in your life.
So mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá ní phone, ẹ jọ̀ọ́, let us make very good use of it. There are so many apps at which we can download to make videos, pictures, edit pictures. In short, people now call themselves mobile videographer. Kí ló mean? Wọ́n máa fi fóònù yín ṣe video, wọ́n máa fi fóònù wọn ṣe video. They will post it online and they get paid for that. And people like us require for their services because some of our with this new collection, we will need them to come make a video for us, post pictures, like snap us and all of that. So iṣẹ́ pọ̀ ta lè ṣe, ẹ má jẹ́ ká limit ara wa sí iṣẹ́ ẹyẹ kan. Ṣé one of the problems is that àwọn èèyàn, iṣẹ́ tí mo mọ̀ yìí, àwọn nìkan mo fẹ́ ṣe. No. Ó lè pé aṣọ nìkan ló fi ń pé òun mọ̀ lọ. Some people want you to supply them. And iṣẹ́ supplying yẹn, ó máa tún pọ̀ ju kó máa jókòó sórí machine kó wá wọ́n lọ machine lọ nìkan. But because you've not come out of your comfort zone, because you've not started making very good use of the social media space, people who need that cannot find it. For example, tó bá fẹ́ deliver ọjà, ẹ máa rò pé àbá mi fẹ́ ṣe, wọ́n lè ṣe máa gbọ́jà sórí, o fẹ́ wọ mọ́tò lọ sóṣòdì. Whereas you could download the Uber app or the Bolt app, just look for the courier guy, pick him, ó máa gbọ́jà yẹn nílé, á deliver sí location stress free. Ṣé pé ìrọ̀rùn láyé? But ẹ̀yin tẹ́ bá fẹ́ ìrọ̀rùn sí ilé ayé yìí, ẹ̀yin ẹ máa work towards that part. But ẹ̀yin tẹ́ bá sì fẹ́ máa wọrun kùkùn máa gbọ́jà náà, mi fẹ́ kọ́ jọ́jà mi. Ṣúgà tó bá ti fi sellotape ilé ayé ẹ̀kọ́ tó lè fi kàyà sí ìkùn sí kó tó send ẹ̀ síta. Aburú tó bá fẹ́ dé orí ọjà yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó débẹ̀. Because Allah, ìwọ náà ti mọ̀ pé Ọlọ́run ló ń ṣọ́, èmi gan Ọlọ́run ló ń ṣọ́ mi. Wọ́n bá sọ pé pencil àbí fóònù tí mo fẹ́ fi ránṣẹ́ sí ìlú Kútúwéńjì. One girl made a testimony. She said òun fẹ́ send ọjà, òun ká Ayatul Kursi lé lórí. Àwọn mails, àwọn companies tó máa ń gbé ọjà yẹn, wọ́n máa gba àwọn riders, wọ́n máa ń jí ọjà kó. Ìgbà tó rí pé ọjà, ìgbà tí ọjà máa fi dọ́dọ̀, wọ́n ti já ọjà yẹn, wọ́n ti yọ gold tó wà nínú ẹ̀. The manager, she was not there. The manager called the guy that went to pick up the package. Ìgbà tó gbọ́jà dé, "I don't know anything about it, it's fine. I'm not accusing you." Ìgbà tó gbọ́jà dé, ta ló gbé fún? I dropped it for point A. Point A, so so good is written. Ẹ kí ni máa ṣẹlẹ̀ tó wà ní point B lórí report pé ọjà yìí tẹ́lẹ̀ pé kásẹ̀ wọ́n ti já ọgbà tó máa wò. Nǹkan tó lọ fi yọ òun yẹn because ẹni pé Islam, ó lè má jẹ́ Muslim, but because ó ní integrity. Ó sì wò pé àmì ò lè send nǹkan tí wọ́n ti já yìí. Ìgbà tó wù dẹ̀ máa mí wò, kò sí kankan níbẹ̀. Ẹ kí ló ní náà ṣe máa gba ọjà tó yẹ pé ọjà tó máa gbà kó máa ní ká mo gbà tí mo máa gbà kò sí kankan bẹ́ẹ̀, wá di pé máa jẹ́ long chain. Tí aburú bá ti dé ọ̀dọ̀ ẹ̀ as a Muslim, learn to curb it and stop it immediately. Because if you don't stop it, ó lè jẹ́ pé ọ̀dọ̀ ọmọ ìyá ẹ náà ló máa padà já sí. And through that, they were able to trace lọ́sọ̀ pé point A tó drop ẹ̀ sí guy yẹn kò ṣẹ̀ máa ṣe. Ọjà àwọn customer tó bá fi aṣọ 10 ránṣẹ́, á ti yọ méjì nínú ẹ̀. Tó bá fi oúnjẹ ránṣẹ́, á ti yọ mẹ́ta nínú ẹ̀. Ṣe pé kò dá kí èèyàn máa tún jalè gẹ́gẹ́ bí Mùsùlùmí. So ẹ wá imagine pé bí ẹni bẹ́ẹ̀ kó wá lọ ṣí ṣọ́ọ̀bù ńlá, kó máa kó ọjà oríṣiríṣi síbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ó fẹ́ fi owó yẹn, ṣé ó fẹ́ ká sọ pé bóyá ó kọ́lé náà, ní pé ó wá kó owó bí akọ́sọ̀ òun náà sí ilé, ká lójú ọ̀nà ló kú sí tó wá sí sọ́nà kan, ṣé ó jèrè yẹn? So mo fi eléyìí mo fi bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, let us make positive impact in people's life and let us get wealth the halal way.
So we are going to end with giving back to the community. As a Muslim, no matter the amount you make, there's zakat, there's sadaka. Iye owó tó bá make ní ọjà yìí, no, try and give somebody. And you know what? For entrepreneurship, entrepreneurship is so wide. It is just two things. Look for a problem, create a solution, and you make money out of it. You see, there are some jobs that people require as dirty jobs, but they are not dirty jobs. Example, cleaning service. Just look for five houses in this street. I know that that couples, they used to go to the office very early in the morning. You can propose to them that, "Mommy, ma, sir, I can come to the house to help you clean once in a week. You will collect so, so, so amount." And in fact, you employ people in your street. They are not spending money on transportation. You just call them, "Hey, jẹ́ ká lọ ṣiṣẹ́ o." You too, you're already building your own thing. So tí ẹ má jẹ́ kí kárí àwọn iṣẹ́ mi, because I notice that in our generation, most of our generation, they don't want to do some jobs. They be like, "Ah, I'm too big for this job. I can't do this job." But ẹ mọ̀ pé ìdí iṣẹ́ àwọn kéékèèké yìí, with that, and when you put structure into that business, ṣe nínú street yìí, kò sí ká má àwọn tó ń jí lọ sọ́fíìsì láàárọ̀. Ẹlòmíì, àwọn ọmọ tó bá ti dé láti school, kò sí táwọn ọmọ máa gbé. You can look for front of your parents' house. Ẹ máa, you just put it in front of your house. After school service is here. Kẹ́ tó mọ̀, tó bá ti, àwọn nínú street yìí, they will just come and be like, "Ah, kókó kọ́ afẹ́ jẹ́ ká tẹ́gbẹ́ tí school bus bá ti ń bá àwọn wa bọ̀, ọ̀dọ̀ yín ló ń bá àwọn wa sí." And even if you are a Muslim, wọ́n ò lè sọ fún wọn pé the free service you are giving is that your children can be doing madrasa. Òbí wo ni kò ní fẹ́ mọ́ ọmọ ẹ̀ wá síbẹ̀ yẹn? And I remember when we finished secondary school too, our grandpa, kọ́lọ́un fọ̀run kẹ́ wọn, in front of the house, àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn during holiday, àwọn ọmọ yẹn, a máa ní kọ́ wá ṣe lesson níwájú ilé wa. We used to collect 20 20 naira from those children. But you know, we are small, we don't even know what to do with money. Tá bá fi lè gbowó yẹn, there's one woman beside the house that used to sell food. Me and my sister, tá bá fi lè gbowó pé táwọn yẹn bá fi lè sanwó láàárọ̀, a máa lọ fi jẹun lọ́dọ̀ woman yẹn. Then our grandpa was like, "Ẹ̀yin ọmọ yìí, owó tẹ pa ní èní yẹn ló lẹ́ pa. Ká nípa ẹ̀ sanwó ibi tẹ́ ẹ ti ń kọ́ àwọn ọmọ ńkọ́?" Do you get? And even when the children wanted to go back to school, nígbà tó fẹ́ parí term yẹn, we did party for them.
My mommy used to share souvenirs, so gbogbo souvenirs mọ́ mi pín tó ti pín kù, a kó wá, a lọ ra nylon lóṣòdì, a ra exercise book, a ra ruler, a ra biro, a kó sínú ẹ̀. Àwọn ọmọ yẹn bá ní you are best in learning, best in, àwọn èèyàn best in kankan. We just wanted to boost their self-esteem. And nígbà tó máa di next holiday báyìí, kí holiday yẹn tó dé, àwọn parents sọ fún wa pé, "Ẹ̀yin ìbejì, ẹ wo àwọn ọmọ yín, àwọn ọmọ mi, wọ́n máa ṣe lesson lọ́dọ̀ yín." One man even paid for it. One man, he will pay for the entire week for the children. So there are service you can render in your space. You don't even have to break the bank. This is for our young people. And ṣe ní àwọn business táwọn ọmọ mi wá ń ṣe yìí, young women, people, you can support your mothers in those business. If your mommy is selling provision, package it. Kíní kan, kíní kan, maybe your surname is Shodende, Shodende foot mat. But just look for one fine name, two sheets, package it. You help your mother to sell. You yourself, you be the director. Be like, "Mommy, yeah, your mommy is your sales rep," because you're paying your mommy too. If you collect order now, your mommy is not collecting the service. She's collecting her money. You too, you're also collecting your money because you're a service provider. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, entrepreneurship is wide. Look for a problem, create a solution, and you make money out of it. May Allah accept our amount of ibadah from us.
And with this, we say, Salam alaikum wa rahmatullahi wa barakatuh.
Your smile is so contagious. Come on, please infect us. Spread salam, show some love. Smile, of course, it's sunnah.